Alaikum warahmatullahi wabarakatuh. Yeah, Saudi la wà yìí, Hajj 2025. Labbaik Allahumma labbaik. Labbaik la sharika laka labbaik. Innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Sallallahu alaihi wasallam. Alhamdulillahi rabbil alamin. Allah akbar. Allah akbar. La ilaha illallah. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah. Ah ah, Annabi. Fa. La ilaha illallah. Allah. Ntọ́lọ́run wá pè ní wá sí Mẹ́kà. Ntọ́lọ́run wá pè ní wá sí Hajj. Wàláì. Ó ní owó, owó, ó ní owó kò kan Mẹ́kà. Aláhi láláhi tàláhi. Ó ní owó kò kan Hajj. Ntí Ọlọ́run wá pè ní. Ọlọ́run ó pè gbogbo wa, insha Allah, yóò kàn gan pátápátá.